Koiki Media bringing the world closer to your doorstep. Today is 22 of February 2024. Ìlú Ìgbòho la wà.
Nígbà tí wọ́n sọ fún pé positioning wọ́n ní kẹ́jú sí ṣẹ́gun ọ̀gá láti pè kò sẹ́ni bọ̀dì bá tó dé àwọn tó wà bẹ́ẹ̀ láti tẹ̀lé kò lọ. Ẹ ó yé mi ibà yìí a ní ìfún ibà yìí everybody wà ní ọ̀gá kò sẹ́ni bọ̀dì ibà yìí mọ́. Ẹ wá sí ẹ wà lọ́dọ̀
Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Ìgbòho la wà níbi ayẹyẹ màmá wa. Orí drum ẹbí ṣé èèyàn wa kọ́ ni? Orí ibẹ̀. Ẹ bá wa ṣí, ẹ bá wa pín ká. Ìlú Ìgbòho la wà. Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Ìgbòho la wà níbi tí a ti ń ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá wa tí wọ́n bí olóyè Májàsọ́lá Ìgbòho. A wà ní àdúgbò Mọdékè ní agboolé Aládìkún ní ìlú Ìgbòho, Orelope Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ la wà.
Ní báyìí ṣe ń rí gbogbo àwọn pàrédì tí wọ́n ṣe fún màmá tó bí olóyè Sunday Igboho nílùú Ìgbòho. Ìlú Ìgbòho dùn báyìí, kò sí wàhálà, kò sí ìjà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bọ̀ láṣọ ẹ̀yin débi láyọ̀ àtàláfíà. Ẹ bá wa ṣí ẹ̀kẹ́ bá wa pín ká. Bàbá wa olóyè Májàsọ́lá, wọ́n ti ń bọ̀ wá sí ilé Aládìkún báyìí. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ a wà ní agboolé Aládìkún nílùú Ìgbòho níbi tí a ti ń ṣe ètò ayẹyẹ ìkẹyìn màmá wa tó bí olóyè Májàsọ́lá Sunday Ìgbòho Òòṣà. Ìlú Ìgbòho ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lárinrin, kò sógun, kò sọ́tẹ̀, kò síjà, gbogbo ẹ̀ lọ létòlétò. Ẹ bàbá olóyè Májàsọ́lá ni wọ́n ń bọ̀ lọ́nà.
Àwa mẹ́ta àwa.
Ẹ jọ̀ọ́, àwọn elétò ààbò, ẹ jọ̀ọ́ bá lé àwọn èèyàn kúrò ní àárín. Ẹ jẹ́ kí wọ́n rí iwájú. Àárín ojú ọ̀nà, ẹ lé wọn kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n sọ́wọ́ ẹ̀yìn. Àtàrí àjànàkú iṣẹ́ dọwọ́ yín.
Koiki Media bringing the world closer to your doorstep.
Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Ìgbòho la wà yìí. Wo bí ìlú Ìgbòho ṣe ń dùn tó dùn yìgbàyìgbà. Ayé ń ṣe tòkú ìyá wa, màmá wa tó bí Sunday Ìgbòho. Èyí ni bóyá ń lọ ní ìlú Ìgbòho Mọ̀rẹ́.
Ọ̀gá tó ń fly tí kẹ̀sí lọ strong the level.
Ìlú Ìgbòho la wà yìí, ìlú Ìgbòho dùn yìgbàyìgbà. Ẹ wọ́n pè Collins.
What is that?
The Lord. Praise the Lord. À ń rọ gbogbo àwa ènìyàn tí a dúró wípé kí ẹnìkọ̀ọ̀kan wa jẹ́ ká wá ibi tá a jókòó sí. A ti fẹ́ bẹ̀rẹ̀ ètò báyìí.
Òun nìyẹn o, òun gangan nìyẹn original. Gbogbo ibi tí a bá wọ̀ báyìí, all over Nigeria. Ẹ̀ okay.
Èyí ni bó ṣe lọ ní ìlú Ìgbòho Mọ̀rẹ́ níbi tá a ti ń ṣe ayẹyẹ fún màmá tó bí olóyè Májàsọ́lá Ìgbòho. A wà ní abúlé Aládìkún ní ìlú Ìgbòho Mọ̀rẹ́. Ọmọ eré àgbẹ̀yìn gbogbo wa o. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. A wà ní ìlú Ìgbòho níbi tá a ti ń ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá wa tó bí olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ìlú Ìgbòho ó ń dùn, ó ń dùn yọ̀gbà báyìí, ó ń dùn lọ́wọ́lọ́wọ́. Kí àwa tí à ń bọ̀ ká máa bọ̀, kò sí wàhálà, kò sógun, kò sọ́tẹ̀. Fàájì ó lọ ní ìlú Ìgbòho Mọ̀rẹ́, ọmọ àtàpẹ́tẹ́ inú omi. A wà ní àdúgbò Mọ̀dékè ní ìlú Ìgbòho ní agboolé Aládìkún. Ibẹ̀ ni a ti ń ṣe broadcast yìí. Everybody ló wà, kódà gan ọmọ èké gan wà bí àtàgbàlagbà, ọmọ èké gan ọ̀gbẹ́yìn níbi tá a ti ń ṣe ayẹyẹ màmá wa tó bí olóyè Sunday Igboho. Ṣe ti bí èrò yìí pọ̀? Ẹ jẹ́ ká máa bọ̀. Ìlú Ìgbòho ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sógun, kò síjà, kò sọ́tẹ̀, everybody ń lọ nírọ̀, gbogbo ẹ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ọmọ eré àgbẹ̀yìn gbogbo wa o.
Ṣe ayẹyẹ fún màmá wa tó bí Májàsọ́lá. Ẹ rí i pé ìlú Ìgbòho dùn yùgbàyùgbà. Koiki Media, bringing the world closer to your doorstep. A wà ní ìlú Ìgbòho, ìlú Ìgbòho báyìí, ní àdúgbò Mọdékè, ní agboolé Aládìkún. Ìlú Ìgbòho ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń dùn yùgbàyùgbà, kò sógun, kò sọ́tẹ̀, gbogbo ẹ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ọmọ rere á gbẹ̀yìn gbogbo wa. Ẹ máa bá wa share, kẹ́ máa bá wa like ẹ máa bá wa pín káàkiri. Iléeṣẹ́ Koiki náà ni, àwa kì í ṣe bọ́ọ̀lù kájà media. Bẹ́ẹ̀ ni.
Bámi wá àwọn méjèèjì.
Màmá wa tó bí olóyè Sunday Igboho, a wà nílùú Ìgbòho. Koiki Media, bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki náà ni láti mú fún yín ní èsì bó ṣe ń lọ nílùú Ìgbòho, ní agboolé Aládìkún, ní àdúgbò Mọdékè ní ìlú Ìgbòho. Ibẹ̀ la wà, ibẹ̀ la ti ń dún bí ẹdun, ibẹ̀ la ti ń rọ̀ bí òwe. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Àdúgbò ọba Oníbodè ọ̀nà tí ọba Rashidi Atóyèṣe Aníkúlápó, Aníkúlápó tí wọ́n jẹ́ ọba kan ní ìlú Ìgbòho. Bẹ́ẹ̀ ni àwọn tí lára gan wà níbí báyìí, àwọn tí lára gan ò gbẹ́yìn láti ìpínlẹ̀ Ògùn. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Ìgbòho la wà tàbí tó ilé tí kò ṣe ń lọ. Ṣe pé ìlú Ìgbòho ń dùn ìgbà ìgbà, kò sógun, kò sọ́tẹ̀. Ẹ má ẹ̀kọ́ dẹ́rù bà gbogbo ẹ̀ tẹ́ ń bọ̀. Ẹ máa bọ̀ wá sí ìlú Ìgbòho. Tá bá dẹ̀ ti dé ìlú Ìgbòho báyìí, a máa délé láyọ̀ ni. À dé ìlú Ìgbòho láyọ̀. Ilé tàbí sílẹ̀ náà ní bàjẹ́. Gbogbo àwọn tá la máa gbẹ̀yìn arúgbó wa. Àsìkò tá a wá sí ìlú Ìgbòho àdúmọ̀ sí ìlú ìbànújẹ́. Iléeṣẹ́ Koiki Media náà ni, ibẹ̀ la ti ń dá bí ẹdun, la ti ń rọ̀ bí òwe, ìlú Ìgbòho. Àwọn èèyàn wọn wà níbí láti ìlú káàkiri ní ilẹ̀ Yorùbá. Gbogbo wọn ló wá láti wá bá bàbá wa olóyè Sunday Igboho Májàsọ́lá ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá wọn ní ìlú Ìgbòho. Bẹ́ẹ̀ ni. Tijó tìlù tìlù tìfọn ni wọ́n fi pàdé olóyè Ìgbòho nílùú tí wọ́n ti bí wọn. Inú gbogbo àwọn ìlú Ìgbòho ń dùn báwọn rí ọmọ àwọn tó jẹ́ Sunday Ìgbòho. Inú ọmọdé ń dùn, inú àgbàlagbà ń dùn. Bẹ́ẹ̀ ni.
Olúwa báyìí báyìí báyìí. Gbogbo wa dùn, àtọmọdé àtàgbàlagbà, gbogbo wa dùn báyìí.
Kí lórúkọ? Kí lórúkọ?
Gbogbo wa dùn ná.
Orúkọ?
Jábì láti gbó, Jábì múrí ayé láti gbó.
Ọmọ àdúgbò bo ni?
Ẹ́?
Ọmọ àdúgbò bo?
Ẹ́ ayé gbà mí, ọmọ ayé gbà mí, ọmọ ayé gbà mí bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo wọn.
Orí èèyàn wo ni màmá tó bí Sunday Igboho jẹ́ ní?
Ààyè dáadáa ni o, wọ́n ṣe dáadáa, èyẹ gidi sí i. Ọ̀nà aláàánú èyẹ ni, aláàánú èyẹ ni wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa bẹ́ẹ̀ ni. Àwọn aráàlú sì fẹ́rẹ̀ wọn bẹ́ẹ̀ ni.
Ọlọ́run Gbẹ̀yìn náà sókè. Ẹ̀yin náà lókìkí bíi ti Sunday Igboho, ẹ̀ lókìkí bíi ti Dípọ̀ Jẹ́rìndé, bóyá máa jẹ́ nìyẹn. Ẹ̀yin náà máa pẹ̀lú àwọn tó máa gbogbo ìlú Ìgbòho ga. Ìlú Ìgbòho ò ní dàrú, ilé ẹnì kankan ò ní dàrú. Bó ṣe ń lọ ní ìlú Ìgbòho òun là ń mú wá fún yín yẹn. Ẹ tún ní ìgbàlá wa sọ.
Ìmọ̀ rí ọkọ mi. Ta ló gbé fúnra tẹ́lẹ̀ yìí?
Ìlú Ìgbòho ń dùn lọ́wọ́lọ́wọ́.
Ó ń dùn o, Ó ń dùn, ó ń dùn.
Ó ń dùn yùgbàyùgbà. Ẹ ṣe ẹ bàbá, kí ló kọ yín sà?
Gbàdàmọ́sí Yusuf.
Ok, kí lẹ rí sí ayẹyẹ tòkúyà Sunday?
Lọ́dọ̀ Ọlọ́run, gbogbo tá a sì béèrè ló tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Especially àwọn tí wọ́n dà wá láàmú tí kò já gbádùn owó ẹ̀yin náà wo bó jẹ́ ṣe wọ́n sí. Kárí orílẹ̀-èdè ló jẹ́ wọn. Kò sí àti béèrè ní pé ká dá fún káṣí ẹ̀ tí bó ṣe wù á wò yé kéjì lọ́nà. Pẹ̀lú ògo Ọlọ́run, Sunday sì dà. Òṣogbo lèmi ti wá. Ọ̀dọ̀ Sunday lè Ìgbòho lèmi, Ìgbòho ní bíbẹ̀ Òṣogbo lájọ wà. Gbogbo ẹgbẹ́ ìdí tó ti lọ sí.
Yorùbá Nation, gbogbo ìgbà bàbá àgbáyé àdálẹ́ ẹ lágbára ọlọ́mọ rere àgbẹ̀yìn gbogbo wa. Ẹ wà ní kọjú lọ, òmìnira ilẹ̀ Yorùbá aṣojú yín. Ẹ pé máa jẹ́ nìyẹn lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn tó tẹ̀lé ìlú ẹ máa jẹ́ nìyẹn. Ẹ ṣé sà, àdúpẹ́. Lẹ́ẹ̀kan sí, Koiki Media bringing the world closer to your doorstep. Bó ṣe ń lọ ní ìlú Ìgbòho òun là ń já yín sí. Tẹ bá ìnáwó tẹ fẹ́ bá wa sọ bàbá.
Lórí gbogbo ìdá bọ́lá bá ṣe ṣòwò ẹ bá rọrùn. Ó ṣe pàtàkì, ẹ wo gbogbo orílẹ̀-èdè bó ṣe rí. Ẹ irú náà, ẹ wo náà wá bó ṣe rí. Àwọn nǹkan oríṣiríṣi mèremère tó yẹ ká wà kó wà nílùú àárín kankan.
Ẹ jẹ́ bá wa pín ká.
Kúrò Nàìjíríà gan, ẹ̀yin náà wo tẹ bá dọ́jà ń ṣe ẹ́ ní ọkọ̀ oríṣiríṣi nílọ. Àwọn ní là ń supply wọn, là ń kó jẹ fún wọn. Tó bá yẹ kó rí bẹ́ẹ̀ kí àwọn ọmọ wa pẹ̀lú wa láti hospital ní ilé ìwé ni. Ẹ wo education gan, ó ṣe pàtàkì. Ẹ wo education tó ṣe pàtàkì, àárín kankan tó dàbí ẹni pé education ṣe pàtàkì. Ó yẹ fún adé ìwé. Ẹ wo òkè òkun bá ṣe wà ní òkè òkun láwà, yunifásitì wo ló wà ní sí yunifásitì? Ẹ wo gbogbo ẹ̀ náà, Ìbàdàn ni wọ́n gbé sí. Ẹ dákun, àwọn abẹ́jọba Òkè Ògùn State kí wọ́n fún wa ní Òkè Ògùn State, wọ́n lè gbádùn. Mo ti àwọn àdúpẹ́ lọ́wọ́ Sunday. Sunday sì da. Sunday àjọ ṣe meeting ní Òṣogbo ni ó ṣe wáyé, àjọ ṣe meeting.
Sá
Ọlọ́wọ́ gbéga tọ́lọ́run gbé yẹn, kọ́lọ́run yóò kalẹ̀ kó gbé kalẹ̀ ká dẹ̀ rere rẹ̀ jẹ kábá rírú ẹ̀mí méjì mẹ́ta ní à ṣe péré lórílẹ̀-èdè ó sì rí kẹ́sì kọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ok, ẹ bá wa share program yìí, ẹ bá wa pín. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ láti gbé láti ń gbé gbogbo bó ṣe ń lọ ní Ìgbòho, la gbé sórí afẹ́fẹ́. Ibẹ̀ láti ń dábẹ́ ẹdun, láti ń gbògbé òwe. Iléeṣẹ́ Koiki Media náà ní ìlú Ìgbòho dùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ok.
Ṣé ká get it for it? Ó ti for it. Go offline. Ẹ go offline.